Onídúró mi yẹn ṣeun o.
Ọládé ló ń kọrin.
Onídúró mi yẹn ṣeun púpọ̀.
Bíkì ló kọrin lọ́wọ́lọ́wọ́.
Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa ṣe bí ọba. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa bùkà. Onídúró mi yẹn ṣe o.
Onídúró mi ẹ ṣé o.
Onídúró mi o.
Onídúró mi ẹ ṣé o. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti padà.
Wọ́n ti padà o.
Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa ṣe bí ọba.
Ṣe bí ọba.
Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa bùkà.
Wọ́n máa bùkà ni.
Onídúró mi ẹ ṣé o.
Ó ṣé Ọlọ́run. Onídúró mi yẹn ṣeun púpọ̀. Ó ṣé Ọlọ́run. Aláàánú mi yẹn ṣe gan ni. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Wọ́n ti máa sọ̀rọ̀.
Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa ṣe bí ọba. Bó ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa bùgá. Onídúró mi yẹn ṣe o.
Onídúró mi
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ó yọ fún ẹ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Christina Adéyọjú.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Prince Adéyanjú ló dọ́pẹ́ lọ́wọ́lọ́wọ́.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Ọlọ́láyé mo bá rò.
Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ.
Lórí ọmọ àyè ọpẹ́ yọ. Lórí iṣẹ́ àyè ọpẹ́ padà yọ. Ṣe ló yọ fún ẹ. Lórí ayé rẹ̀ àyè ọpẹ́ yọ. Ṣe ló yọ fún ẹ. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Nítorí Prince Níran Adéyọjú, ọlọ́láyé mo bá ròde ẹni rin. Olówó orí Mama Africa Cindy Adéyọjú. Ó pọ̀ àwọn ní South Africa máa wọlé máa rọra. President Association of Banking Students 1982 to 1984, Ìbàdàn Poly, mo kí ẹ dáadáa. Ah. Founder Providence Coalition Group, wá ṣọ̀pọ̀dún láyé o lọ́lá Ọlọ́run ọba. Ah, come on now. Aláṣẹ SDM Tavern, aláṣẹ SDM Aluminium, ìmúnẹ̀ Sẹ́lẹ̀tọ̀ Kọ́lá Balógun o, mo kí ẹ dáadáa. Ah, ó yá máa sọ wípé ah, ó gbógo fọ́ọ̀lẹ̀ mi. Ó gbógo fún ẹ. Ó gbógo fọ́ọ̀lẹ̀ mi. Ṣe ló gbógo fún ẹ. Èmi aláìlènìyàn rárá. Ó dẹ̀ padà wá gbógo fọ́ọ̀lẹ̀ mi. Prince Níran Adéyọjú.
Ó gbógo fọ́lẹ̀ mi.
Ṣe ló gbógo fún ẹ.
Ó gbógo fọ́lẹ̀ mi.
Ṣe ló gbógo fún ẹ.
Èmi aláìlènìyàn rárá. Ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ mi.
Ó pọ̀ gan ni. Prince Níran Adéyọjú, Ọlọ́run gbógo fọ́ọ̀lẹ̀ rẹ. Ṣe ló gbógo fún ẹ. Ọlọ́láyé mo bá ròde. Ìwọ aláìlènìyàn rárá. Ọlọ́run padà gbógo fọ́ọ̀lẹ̀ rẹ. Prince Adéyọjú.
Ó gbógo fọ́lẹ̀ mi.
Ṣe ló gbógo fún ẹ.
Ó gbógo fọ́lẹ̀ mi.
Má sọ pé o ṣe Ọlọ́run.
Èmi aláìlènìyàn rárá. Ó dẹ̀ padà wá gbógo fọ́lẹ̀ mi.
Ìwọ ló ní jó ẹ ló láyọ̀ ẹ. Ìwọ ló ní jó ẹ ló láyọ̀ ẹ. Prince Adéyọjú.
Ìwọ ló ní jó ẹ ló láyọ̀ ẹ. Ìwọ ló ní jó ẹ ló láyọ̀ ẹ.
Jésù ló fún ẹ láyọ̀ tí mo ń sọ. Bàbá ló fún ẹ láyọ̀ rẹpẹtẹ. Bàbá Adétọ̀mí wá mo kí ẹ. Bàbá Adédùnmọ́lá Mílísẹ̀. Bàbá Adébọ̀wálé Steve. Ọlọ́láyé mo bá ròde. Ṣèbí wọn lọmọ wọn ní Ẹ̀sà Òkè. Ìjẹ̀ṣà nílé fàdà ẹ̀. Ìjẹ̀ṣà òṣèré mọ́ nílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ láṣẹ wọ́. Ọmọ agbọ́dọ̀ kòrò ní mọ̀yìn. Díẹ̀díẹ̀ lóbi ń bá wọn rọ lọ́kìtì ọ̀gán. Òkèkè láṣọ ìgbàjọ. Ọlọ́láyé mo bá ròde. Prince Níyan Adéyọjú, mo kí ẹ. Mo kí ẹ dáadáa. Gbogbo Association of Banking Students 1982 to 1984 ló ní kí ẹ dáadáa. Ah, ẹ máa ṣọ̀pọ̀ ọdún láyé.
A ò ní wáyé tì í lọ́lá Ọlọ́run. Gbogbo Association of Banking Students 1982 to 1984. Ah, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọwọ́ yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Àìsàn gbàgbé òní kàn yín. Ah, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọwọ́ yín o. Okay now, okay now. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ o. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ o. One time. Okay now. Prince Níran Adéyanjú lọmọ ọlọ́pẹ́. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ o. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ tí gẹ́gẹ́gẹ́ o. Ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́. Prince ọmọ ọlọ́pẹ́. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́. Prince Níran lọ́lọ́pẹ́. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́. Ọkọ Cindy lọ́lọ́pẹ́. Gẹ̀gẹ̀ tí gẹ́gẹ́gẹ́ o. Nítorí Cindy, Mama Africa ni mo fẹ́ sáré sọ wípé yé akẹ́kọ̀ọ́ fanana e.
Akẹ́kọ̀ọ́ fanana e.
Akẹ́kọ̀ọ́ fanana e.
Akẹ́kọ̀ọ́ fanana e.
Hallelujah.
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 Hallelujah. Akẹ́kọ̀ọ́ fanana e.
Oh yeah, listen. There is no one like you, Lord.
There is no one like you, Lord.
Oh, there is no one like you, Baba. Oh,
There is no one like you, Lord.
Hallelujah.
Hallelujah. Hallelujah. There is no one like you, Lord.
Mo lè sọ nípa Ìjẹ̀ṣà.
Ṣé kí n wí o? Mo lè sọ nípa Ìjẹ̀ṣà. Ṣé kí n wí?
Yẹ́sẹ̀, bóyá náà. Ah. Ọmọ wa o bòkun rémi, o bòkun rémi, Ìjẹ̀ṣà o bòkun rémi o. Ọmọ wa kì í jẹ̀kọ yangan. Ah, ìran Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ bàbá. Bíyan bá lè bí èkùrọ́, ẹ bá mi bù fún Ìjẹ̀ṣà jẹ́. Ah,
Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán.
Ee, Olúwa kú iṣẹ́ o, ee, ah, Olúwa kú iṣẹ́ o, ah. Ọ̀nìkan mi ọ̀ṣubú màrọ̀gùrò rétérété o, Olúwa kú iṣẹ́ o. Hallelujah, o Olúwa ṣeun, Prince, hallelujah, ló yọba ìgbàlà o. Ògo ni fún Mẹ́sáyà lókè alágbára, ah, oyè o.
Olúwa kú iṣẹ́ o.
Prince Níran Adéyọjú, ah, á dára fún rẹ o.
Olúwa kú iṣẹ́ o.
Ayé ẹ kalẹ̀, Olúwa kú iṣẹ́ o. Happy birthday, Prince Níran Adéyọjú. Thank you and God bless.